Ṣọ́ mi o. Ká tó wá jẹ́ pé rìnrìn iye ọ̀nà wa ti wá ṣe papọ̀ o. Gbogbo ìrìn àjò kọ́ ní ìrìn àjò ọkọ̀. Lọ́kọ́ láyàláyé ìrìn àjò ni ó fáwọn tó mọ̀. Ìrànlọ́wọ́ fọ́mọlàkejì náà ìrìn àjò ni. Ká má lọ daṣọ fẹ́ni tí ó fa tọrùn ẹni yá. Tá bá rìn jìnnà láyé, a máa rí páyé tí lé o. Ayé mọ̀ ti gbẹ̀gẹ́ jù bá ti rò lọ. Iye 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 màtáàkà, mẹ́ni tààkà, mẹ́ni kò sọ̀wọ́ ìka ènìyàn. Mo gbàdúrà dákun gbọ́ o. Èdùmàrè dákun ṣe nǹkan sí ọ̀rọ̀ ènìyàn. Ènìyàn ti yí padà kúrò lónìí, ó ṣe dá gangan. Ẹkún ọmọlàkejì làwọn fi ń ṣayọ̀ ẹ o. Ohun ìtìjú ìgbà kan rí làwọn fi ń yangàn Ìsẹ̀yìn. Báyé ṣe dàrẹ́ o, báyé ṣe dáná nù ni. Kọ́lọ́run tètè wá o, kó wá yóò gbogbo padà. Ènìyàn ti dorí ayé kodò, ìbẹ̀rù Ọlọ́run kò sí mọ́. Igi múlẹ̀ ò jẹ́ nǹkan kan mọ́ láyé táwa yìí Ọlọ́run jàre. Ibo lójú rẹ wà o, káyé tó bà nǹkan jẹ́. Tètè wá tún wáyé ṣe o. Ayé tí ń wá nǹkan níbi tó fi sí. Ayé ti dòbìrí po, ayé ti dà bó ṣe fi sí o. O o o o. Èdùmàrè dákun ṣe nǹkan sí ọ̀rọ̀ ènìyàn. Ènìyàn ti yí padà kúrò lónìí, ó ṣe dá gangan. Ẹkún ọmọlàkejì làwọn fi ń ṣayọ̀ ẹ o. Ohun ìtìjú ìgbà kan rí làwọn fi ń yangàn Ìsẹ̀yìn.
Ẹ wo, ó ti rẹ̀ mí.
Bẹ̀rẹ̀ sí bọ̀.
Àtọ̀jà ni.
Kò tiẹ̀ ṣe, kò sí ètò kan mi pẹ̀lú ọ.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
O lock mọ́tò mọ́ mi.
Kí ni gan-an?
Ó yá, sílẹ̀kùn yẹn.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ojoojúmọ́ kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe? Ṣe pé torí náà la ṣe lọ sọ́jà.
Sílẹ̀kùn mọ́tò yìí.
Ẹ má ṣílẹ̀kùn o, ẹ má ṣí o, ẹ má ṣí, kí ni?
Kó má ṣí.
Ẹ má nà mí jọ, ẹ má nà mí jọ, kí ni gan?
Wá orí ẹ̀ dàrú, èmi ló ṣe báyìí sí mi, kí ló ṣe? O gbádùn òwà òkè ni. Ọjà lẹ́tí bọ̀ láti aago mélòó? Kí ló máa ṣe? Kí ló máa ṣe ẹgbẹ̀rún? O gbádùn ni.
Kí ni gan? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Wọ́n pẹ́ máa sọ fún ẹ pé tí bá báyọ̀ mi sọ̀rọ̀ kó má máa dá sí. Wà ní.
Ẹ̀yẹ lọ fọwọ́ kàn wọ́n o, ẹ má fọwọ́ kàn wọ́n o, ẹ má fọwọ́ kàn wọ́n o.
Ee, mo ní kó ṣí ilẹ̀kùn anyway, tó bá ṣí ilẹ̀kùn èmi náà ní kó mi.
Ẹ má jáde o, ẹ má jáde o, àǹtí Tóyìn, ẹ má jáde o.
Ó dájú ọ̀gán ló ń kọ́ ìyàwó mi sí mi àbí? Wọ́n ló ń kọ́ ìyàwó mi sí mi.
Ẹ lọ fọwọ́ kàn wọ́n kẹ̀lẹ́. Ẹ kí ni gan?
Dóná wà.
Kí ni?
Anyway, o fẹ́ ṣílẹ̀kùn àbí? Ẹ kò ní kò sí problem.
Ẹ má ṣílẹ̀kùn o, ẹ má ṣílẹ̀kùn.
Ẹ kó má ṣí, tí ó bá ṣí mi ò ní kó mi.
Ẹ ó yá, ẹ dẹ̀ wọ́n máa nà wọ́n lójoojúmọ́.
Ẹ gbà mí.
Sẹ́yìn nìkan ni ẹ ṣọ́kọ̀ gan lẹ́yìn yìí, ṣọ́kọ̀ ni yín ojoojúmọ́ ẹ wọ́n máa nà wọ́n, kí ló ṣẹlẹ̀? Ṣójú ọmọ ọ̀dọ́ ni.
Ah! Bùsáyọ̀, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí. Mo fi ọlọ́pàá búrẹ́ ẹjọ́ máa jìyà ilé nìyẹn.
Ó yá, torí tí kọ́ la ṣe lọ sọ́jà ní, kí ló ṣẹlẹ̀? Sẹ́yìn nìkan ni.
Tóoru bá mu, tẹ́pọ̀ bá tọ́nu mọ́tò, tí èsì òṣìṣẹ́ mọ́, tóoru mu, á jáde. Ẹ gbà mí.
Ẹ̀yẹ lọ fọwọ́ kàn, ẹ má jáde ojoojúmọ́, kí ló ṣẹlẹ̀? Ṣọ́ fi ṣe yín ni?
Bùsáyọ̀, lẹ́nu ẹ̀ sí mi, èmi máa sọ̀rọ̀ skul ẹ̀.
Ẹ náà so kí ni?
Èmi là ń so. Ah, very good. Wọ́n ti ń tọ́ ẹ àbí? Kò sí wàhálà.
Ẹ ó yé mi nǹkan tó ń sọ Tọ́pẹ́. Brown sugar for Bim ló máa ránṣọ wedding. Ẹ àà ó tó ní o sábà Felicia, ó náà wà pa. Ọ̀rẹ́ mi ni Tósìn àti Bímbọ́, ọmọ ìyá mi náà làwọn méjèèjì. Ẹ ok, jẹ́ kí n pẹ́ padà. Ẹ mo fẹ́ attend sí nǹkan, ok.
Sister mi.
Báwo ni?
Mo ti ṣetán, mo ti mọ̀.
Ṣó ti rí transfer tí mo ṣe fún ẹ?
Bẹ́ẹ̀ni, sister mi, in fact, ó ju nǹkan tí mo expect lọ. Thank you.
Of course, I wanted to surprise you.
Ẹ ṣé, thank you very much.
You're welcome, darling. Ṣáàjọ nítorí Ọlọ́run kọjú sí rẹ̀ o. Ṣòro àwọn aṣọ oní stone oní ṣàìṣàì wàá sì wọ̀ tó bá ṣe tán ní school.
Sister mi, ṣe bẹ́ẹ̀ náà lè ra wọn fún mi.
Gbogbo àwọn bags tó máa ń gbé tó ní pearl lára ẹ̀. Mi mọ bí tí science student ń gbé irú báàgì báyìí. And they always serious minded students.
But nǹkan tí bá rà fún mi náà ṣáà ni màá gbé.
Mo ti gbọ́. Off you go. Now.
Okay, I will.
Pè mí tó bá dé school o, torí Ọlọ́run.
Ẹ tọ́jú ara yín o.
I will, darling.
I'll miss you.
I will too. Okay, girl, you be good.
All right. Ẹ pè mí o.
Of course. Ṣe jẹ́jẹ́ jọ̀ọ́ o.
Mo ti gbọ́ o.
Okay, darling.
Yes, ma. Mo sọ fún yín pé mo fẹ́ rí yín mà.
That reminds me. Màá gbé bag mi sìn. À ń jáde. I need to get you some clothes.
Nǹkan tí mo fẹ́ rí yín fún ni pé mo lálàá.
Okay.
Yeah, mo wá jí. No, yeah, mo jí. Mo wá jókòó. Mo lálàá pé mo wo fíìmù.
Ọmọ kan, it's a very normal thing kéèyàn lálàá.
Okay.
Kéèyàn dẹ̀ jí lójú oorun tó ti sùn, àbí? Maybe you didn't position yourself well nígbà tó sùn. Ló ṣe ń lálàá kálàá oríṣiríṣi. Go get changed and jẹ́ ká jáde. Ṣó ti yẹ? Ẹ ló mọ̀ pé ọ̀dọ̀ Bídèmí lèmi ti máa júrì tèmi o. Okay. Wọ́n náà lè rà ń bẹ̀, kò wọ́n jù. Of course, of course. Okay, màá pè é padà, mo fẹ́ jáde nísìn.
Ẹ ṣé gan ma. Mo really appreciate gbogbo aṣọ tẹ́ rà fún mi.
You're welcome.
Yeah.
Well, mo lọ sọ́dọ̀ Mama Glee.
Okay.
Òun ni. Kó lọ fix ẹ̀.
Wow.
Ṣó ti gbọ́? Mi ì fẹ́ àwọn irun tó ń dì yìí o.
But ó ní nǹkan tí mo tún fẹ́ sọ fún yín.
Okay.
Àwọn aṣọ yẹn ó ti ṣíra lẹ̀ jù, mi ò ní lè wọ̀. Láì ṣe pé bóyá mo fẹ́ máa rìn ìhòòhò káàkiri jù.
Ṣó wà okay? Èmi ni mo lówó tí mo fi ra aṣọ fún ẹ. Èmi dẹ̀ ni mo ní ilé tó ti fẹ́ máa wọ̀ wọ́n. And I'm comfortable with them.
I also be like, no, mi ò lè ṣẹ́ra lẹ̀.
Kí ló ṣe ẹ́? Kí ló gé ẹ jẹ? Hello?
Muslim ni mí, mi ò lè ṣíra lẹ̀.
Tó bá fẹ́ remain nínú ilé mi, you need to follow my rules, okay?
Okay.
So go upstairs, kó lọ change àwọn aṣọ yẹn.
Okay.
Kó dẹ̀ lọ bá stylist tó wà ní across the road yẹn, kó lọ fix irun ẹ̀ ń bẹ̀.
Okay. Okay, ma.
Àwọn sì bẹ̀ láì. Bí ipá àmọ́ àwọn èèyàn lọ́hùn. Àmọ́ àwọn tó ń kírun déédéé. Irú ẹ̀ lọ́ máa mú kinní lé lọ́wọ́ sí tó máa gbé hánu.
Aṣọ tí mo ṣe kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ilé tí mo kó sí báyìí torí Ọlọ́run?
Ìwọ aṣọ tí mo wọ̀ bó ṣe ṣẹ́ra lẹ̀. Ìgbà tí mi ò wọ aṣọ tó ṣẹ́ra lẹ̀ gan, ọkọ madam disturb me. Gbogbo akitiyan mi ládẹ ti sọ fún wọn sí bá ipá bọ́ ló já sí. Ṣe báyìí. Kí ni mo fẹ́ ṣe báyìí? And I love her so much. Oh.
Eh, my darling friend, ṣé wàá òkè pẹ̀lẹ́? Mo ní kí n sáré sọ oúnjẹ yẹn, ṣé ò bínú? Ṣé wàá òkè?
So Bobo, you change now. He still beats you like this.
Oh. Sweetheart, kàkà kó sàn lára ìyá jẹ, ó ń fi gbogbo ọmọ inú ẹ̀ bí obìnrin ni o. Ah, nǹkan tójú mi rí, ẹnu mi ò lè sọ tán.
What then are you still doing in this marriage? Yeah.
What am I still doing?
Yes.
In my husband's house?
Ah.
Hey, kí ló mean by kí ni mo ṣe ń ṣe mí báyìí? Mi ò lè kúrò níbí. Gbogbo mama manage inú rẹ̀ tó bá nà mí lójú lẹ́ni, á nà mí lára lọ́la, má padà wá òkè tó bá yá.
Ìwọ tó pupa tó dáa báyìí. Kọkùnrin wá sọ ẹ́ di punching bag kó dẹ̀ ló ṣe fẹ́ remain in the marriage. Well, as usual, mo tún ti sọ tèmi lẹ́nu nìyẹn.
Babes, I understand you. Má worry. Tèmi náà yé mi, ṣùgbọ́n jẹ́ kí n fi aṣọ tí mo ní Bímbọ́ fẹ́ bá mi sáré fi beads yẹn jẹ́ mu wá. Jọ ní kó bá mi kó stone sí bó ṣe bẹ́ẹ̀ kó stone sí tiẹ̀ náà. Ń bọ̀.
Ṣé o ṣáà ní gbọ́ iná ṣá?
Wọ́n má worry tiẹ̀.
I don't want to lose you as a friend o.
Don't worry.
Tóyìn. Come on, kí o dẹ̀ sọ beautiful girl di punching bag me understand. Eh? Rárá. Rárá. Nífẹ̀ẹ́ mi. I like aṣọ.
Thank you. Yes, ma.
Eléyìí ti tó fún mi.
Okay.
Yeah.
Okay.
Má worry. Yeah, ìwọ lọ sort her out. Màá ṣètò kù. You look good, by the way.
Alright.
Babes, kí ló dé tó máa ń, I mean, pamper guy yìí gan? Ó máa ń ṣe bí baby o, kì í fẹ́ kó ṣiṣẹ́ púpọ̀. Why?
Ṣorí nífẹ̀ẹ́ mi. Ó ti wà pẹ̀lú mi. Ọjọ́ ti pẹ́. She was 15 when she came here. So ó natural kí n pamper ibi ọmọ mi.
Well, mo fẹ́ kó mọ̀ wípé àwọn èèyàn ṣe é gbà láàyè púpọ̀ ṣá.
Don't worry. Ó ti mọ́ mi lára.
It's okay.
She's a good girl. You will like her. Don't worry.
All right.
Yeah. Ṣé ẹran yẹn ti tó?
Yeah, that's fine. That's well, okay.
Ṣé kí n bu díẹ̀ sí?
No, more okay for now.
Oh.
There you go.
Thank you. Ó tutù. Nífẹ̀ẹ́ mi mọ nǹkan tí mo like.
Ìwà àti nífẹ̀ẹ́ mi ẹ̀ yìí ṣá.
Ah. Yeah. Fún ìgbà ìkẹyìn nífẹ̀ẹ́ mi, ká ló fún ẹ lóyún? Ṣọ́mú ẹ lọ ni? Mo ní ta ló fún ẹ lóyún? Wo sórí tí n bá kọlù ẹ, ó máa rò pé jì ló já ẹ ni o. Ta ló fún ẹ lóyún?
Jọ̀wọ́ ẹ jọ̀ọ́, máa sọ. Oh. Mo fẹ́ try láti rántí.
Ta ló fún ẹ lóyún? Mo gbọ́! Máa pa ẹ́ sí tí ò ní sẹ́ni kankan tó máa bèrè lọ́wọ́ mi. Ta ló fún ẹ lóyún?
Ọkọ yìí ló fún mi. Ọkùnrin méjì. Ẹ má bínú mọ́, ẹ jọ̀ọ́ mọ́. Ọkọ mi ló fún mi jọ.
Ẹni àpè kó wá jẹ tòun pé ká má jẹ yó. Ẹni àpè ká daṣọ bò tó wá ń gbìyànjú àti jáni sí o. Ẹwẹ́ ènìyàn, ẹwẹ́ ènìyàn o, abẹ́ òré ènìyàn àforesún ní í ṣe. Ọlọ́run, gbogbo ìka ènìyàn tí mo kó mọ́ra tèmi ò mọ̀ lè yọ ìka. Bá mi tú wọn láṣìírí, má jẹ́ kí àṣírí wọn kò bò ó mọ́, kó tó di pé wọn ò bà mí láyé jẹ́. Ẹwẹ́ ènìyàn, ẹwẹ́ ènìyàn,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run má.
ẹ ò rè ènìyàn, àforesún ní í ṣe.
Forgive me. Àṣìṣe ni. Please.
Wo, jẹ́ kí n sọ fún ẹ. Mi ibẹ̀ lẹ́jọ́. Ṣé tó bá ti bí ìmọ̀ inú ẹ̀ yẹn tán, you live in my house.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tó bá ṣe bí ọmọ inú ẹ̀ yẹn tán, you live in my house. Kò sí nǹkan méjì tí mo fẹ́ bẹ̀ sọ jù yẹn lọ. Ṣé o ti gbọ́? I cannot cope anymore.
Ẹ ṣé máa. Yes. Oh, yeah, sure.
Ẹ pẹ̀lẹ́. Oh, okay. Sister ní pé kẹ́ rest dáadáa kẹ́ tó lóògùn yín. So later, driver máa wá gbé yín lọ sí hospital fún medical check-up, okay?
All right, thank you so much.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Ó dàbí pé kò yẹ. Mi ò lè lé ọmọ yẹn kúrò nílé yìí. Nífẹ̀mí is part of this family already.
Àǹtí mi, fine, ẹni tó fún lóyún sá lọ àbí? Ó ṣàlẹ̀bí, àbí ṣé bọ̀bọ́ yẹn ò lẹ̀bi ni? Kó lọ bá àwọn ẹbí ẹ̀ nà wọ́n.
Okay. I decide what happens in this family. And I'm telling you, Nífẹ̀mí is going nowhere.
Ẹ bọ́ sister.
And you will not ask me any more questions in this house. Okay? Lọ ṣe nǹkan tí mo rán.
Èmi kàn fi pé.
Tó bá ti wálé láti school, but man get on my nerves. Go and do what I asked you to. Thank you.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Mo rí nǹkan tóun náà wọ̀ kiri inú ilé. Ó dàbí kí n máa bóun náà sí pé nǹkan tó wọ̀ ó short. Mo ná kọ́nu ilé kó lọ bọ̀. Àbúrò mi náà ni màá pe nífẹ̀ẹ́ mi nàbí kí ni mo fẹ́ pè? Wálẹ̀ ti pọ̀ tó bá ti wá láti school báyìí wàhálà ni.
Ẹ̀gbọ́n mi,
Bùsáyọ̀.
ṣe wọn pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan mo tún ní.
Ah, lẹ́yìn Ọlọ́run, èmi nìkan ló tún ní. Ah, Bùsáyọ̀, yóò rọrùn wo nìyẹn? Ṣé mo ti wá di mugun náà nìyẹn? Ah, ṣé o ní boyfriend ni? Àbí o láwọn toasters?
Ẹ̀gbọ́n mi, yẹn kọ́ là ń bá yín sọ.
Ah, wọ́n máa sọ̀rọ̀ nọ́mà o.
Abẹ́ tún ní àbúrò mi lẹ́yìn mi ni.
Èmi ò lábúrò mi, wọ́n nìkan náà ni.
Tí n bá wá lọ́kọ, tí ọkùnrin gbé mi sílé gẹ́gẹ́ bí ìyàwó, tẹ fẹ́ wá kí mi, tẹ wá rí tó nà mí, tó jẹ́ pé ọ̀dà mi gan ti fẹ́ kú, kí lẹ máa ṣe?
Ah, kò yé mi o. Mo fẹ́ wá kí ẹ ń lé. Mo wá rí ọkọ ẹ, ó wá nù ẹ. Ẹ kí ni màá ṣe ju pé màá béèrè pé kí ló ṣe ni?
Tí mo bá wá jẹ̀bi ńkọ́?
Màá béèrè pé kí ló ṣe o. Tó bá sọ nǹkan tó ṣe fún mi o, màá béèrè bóyá o jẹ̀bi, bóyá o jàre. Ṣé wọ́n ti mo sọ yẹ?
Because ṣó wọn náà mọ̀ pé sórí gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń pa ń tàn fún wa kékeré ńgbà kan pé Ọlọ́run tó dá wa sáyé o, Ọlọ́run ọkọ dá wa ní oríṣiríṣi nǹkan, ó dá ẹlòmíì mọ́tò, ó dá ẹlòmíì igi, ẹlòmíì lẹ́yẹ, ẹlòmíì lẹ̀ràn, níta lọ́nà ẹ̀ṣẹ̀ wa sọ wá di èèyàn. Ṣó mọ̀ pé àwọn ẹlòmíì nǹkan tọ́lọ́run tí kọ́kọ́ dá wọn yẹn, wọn ò lè má hùwà bẹ́ẹ̀. Ẹlòmíì sì máa hùwà, á sì lọ́pọlọ ẹran, ọpọlọ igi, tó yẹ pé o máa ní láti lù ú. Ọmọ tí tọ́ba lọ́mọ kékeré tí ó fẹ́ gbọ́ràn, kéèyàn lù ú kí ọpọlọ ẹ̀ kó lè ṣe kíni, kó lè pè. Ṣé o kò ṣe pé ẹni tó ń lu ẹni tó lù yàn, tọ́kọ náà bá lù ẹ̀ kò ya wèrè, tó bá ṣe kò ní lù ẹ̀.
So ẹ máa fílẹ̀ kó fi nà mí kó tó di pé béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe tó máa fi pa mí ẹ̀ ní ṣe nǹkan kan.
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, mo yan jẹ́ nìyẹn, kí n kàn rí pé tó gbó ń lù ẹ̀ kí wọ́n á máa bàjá. Mo yan jẹ́ mo láti béèrè bóyá o jẹ̀bi àbó jàre. Ṣé nǹkan tí mo sọ yẹ? Àmọ́ tó bá wá jẹ̀bi, pé o jẹ̀bi, ìwọ náà mọ irú ẹ̀gbọ́n tó ní, wàá mọ̀ pé ẹ̀gbọ́n tó ní, wàá mọ̀ pé kò gbàgbàkúgbà. Àmọ́ àìní jẹ̀bi tí mò ń sọ náà, nǹkan tí mo mìíràn ni pé bóyá ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń gbọ́ ni o, ó jáde, ó tètè wọlé, ó ṣe ń jẹ fún gbà tó ń o gbó lẹ́nu, tó bá ní á náà ni. Even nǹkan tó bá béèrè, bóyá ó béèrè bíi ₦20,000 lọ́wọ́ ẹ̀sìn, ó ní ẹ my dear, gba 2,000, ó dẹ̀ bá gbà bẹ́ẹ̀. Kó lóun ò lówó gan, kó bá wọn mánéjì tó bá fún ẹ, wàá gbà bẹ́ẹ̀. Bó o ṣe lè jẹ̀bi nìyẹn o. Àmọ́ náà claim right, ó ti jẹ̀bi o. O gbọ́.
Ẹ ṣé, nǹkan tí mo kàn ní béèrè lọ́wọ́ yín náà ni.
Tí nǹkan mi bá ṣe ń gbénú ẹ jẹ́ ń gbọ́ o, máa mú lé sí ọ̀rọ̀, máa fún ẹ lésì ẹ. Èmi ló fẹ́ máa lẹ̀ da ọ̀rọ̀ fún. Mo bá lọ kọ̀ kọ́ mo bá lu ẹ pé tó lu ẹ pa.
Ọ̀rẹ́ mi ò ga ọ́. Eléyìí ló dàbí gold medal yìí, kí ló ṣẹlẹ̀?
Fílẹ̀ má gbé náà, ṣó fẹ́ jẹ́ kó fọ́ ni?
Má bínú ọ̀rẹ́ mi. Ga.
It's okay, wá jókòó.
Mo ti gbọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, inú ayé ló wà o.
Tó bá tàn mí ní tara mi. So how far, báwo ni everything?
Ọ̀rẹ́ mi, mo máa okay o. Bí skin ẹ ṣe ń glow tí gbogbo ẹ ń glow.
Skin wo ló ń glow? Stop jọ.
Hey, wo bó ṣe fresh.
Oh, tí ẹ mú bóyún ṣe máa ń ṣèyàn iṣẹ́ mi kí lè jẹun, mo máa ń throw up all the time.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Ó ṣe.
Mi ìtàn ìnáwó yìí bó ṣe ń dán ni.
So how far now?
I'm fine. Tó báwo wá ní ọkọ ẹ ńkọ́?
Ọkọ mi bíi ti báwo? Stop ẹ now. Ah, madam wà lára now. Wà lọ́kọ̀ ọ̀gá mi.
Okay o, ọkọ ọ̀gá ẹ ńkọ́ o?
Ọ̀gá mi wà.
Ọ̀gá ẹ náà ńkọ́, madam?
She's fine too.
I hope she's doing normal.
Wọ́n ń gbìyànjú, wọ́n ń tọ́jú mi àtìgbà tí mo ti lóyún, ṣáà rí everything. So wọ́n jẹ́ kí n ṣiṣẹ́ bí tí bá jókòó sí náà tí mo wá gbóúnjẹ wá bá mi. You know, she's trying.
That's nice. But wọ́n tiẹ̀ ní choice ni. Wọ́n gbọ́dọ̀ máa tọ́jú ẹ níṣẹ́ kí ló gbà nulẹ̀. Ah, wọ́n jọ nítorí ẹ lọ, no time o. Bá ṣe wà yìí ń sìn. Ah, gbogbo omi tuntun ti rú o. 'Cause kò easy láti gbóyún náà, ṣó possible ni? Wàá máa change ẹ, máa fún ẹ láwọn format kan tó máa lò nílé. Ìwọ níyàwó náà, ọlọ́mọ ló lọ́kọ náà. So o lè máa dọ̀là rẹ̀. Mo ní àwọn format kan tí mo máa rẹ̀ ẹ sí tó jẹ́ pé ah, wo má dọ̀là rẹ̀ o. You don't have to dull yourself. Ah, ìwọ ló gbóyún náà, ìwọ ló lọ́kọ.
Yeah,
Gbogbo tó ń ṣe mi ò rí sí o.
òótọ́ ló sọ.
Ọ̀nà sì jì sí.
Rọra rọra.
Ọ̀nà á sì ṣe hàn ọjà débẹ̀ yẹn.
Rọra.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Rọra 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 rọra.
Pẹ̀lẹ́.
Ó má jókòó, ò lè jókòó, ah, ò lè jókòó, wàá rọ́jú ni.
Ah, má jókòó.
Wàá rọ́jú, wàá ṣáà máa gbẹ́sẹ̀ yẹn lẹ́kọ̀ọ̀kan. Wàá gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Rọra rọra. Rọra ṣáà rọra.
Ṣáà rọra rọra rọra. Rọra assist ẹ̀ ń bẹ̀ yẹn, assist ẹ̀ ń bẹ̀ yẹn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Irọ́ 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 níṣó, rọra pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ó lè tọ́lẹ̀ tọ́lẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n mú dání, jẹ́ kí n sáré sílẹ̀.
Oya oya. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, rọ́jú o. Sit down síbó.
Lọ́kọ́láya láyé,
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó yá ó yá ó yá. Ó yá mú ọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó yá ó yá ó yá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Oya.
Ó yá ó yá ó yá.
Rọ́jú, ṣáà rọ́jú rọ́jú.
Ṣáà rọ́jú. Bí ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní gbé lẹ́yọ kọ̀ọ̀kan.
Rọ́jú. Kọ́kọ́ ìdí ni kò mú wọlé. Dúró náà, má jókòó síbẹ̀.
Wá jókòó bẹ́ẹ̀.
Ó yá ó yá. Pẹ̀lẹ́, ó yá. Ó yá.
Fẹ́ni tí ó fa tọrùn ẹni.
Ó yá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
A máa débẹ̀ sí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Tá bá rìn jìnnà láyé, a máa rí páyé tí
You'll be fine.
Pẹ̀lẹ́.
ilé o. Ayé náà ti
Pẹ̀lẹ́
Pẹ̀lẹ́, rọ́jú rọ́jú.
gbẹ̀gẹ́ ju bá ti rò lọ.
Pẹ̀lẹ́.
Iye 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 màkà.
pẹ̀lẹ́.
Mẹ́ni tàràkà, mẹ́ni kò sọ̀wọ́ ìka ènìyàn. Mo gbàdúrà dákun gbọ́ o. Èdùmàrè dákun ṣe nǹkan sí ọ̀rọ̀ ènìyàn. Ènìyàn ti yí padà kúrò ní ó ṣe dá gangan. Ẹkún ọmọlàkejì làwọn fi ń ṣayọ̀ ẹ o. Ohun ìtìjú ìgbà kan rí.
Àǹtí Tóyìn, lóòótọ́ ìyàwó mi lè jẹ́. Bí omi ò lè róòótọ́ ọ̀rọ̀ lẹ̀ kí n máa sọ ọ́. Because obìnrin lèmi náà, tí ọkùnrin kan bá ń treat mi báyìí, ẹ wò ó, má ti kúrò lẹ̀ tipẹ́tipẹ́ o. Mo dẹ̀ ti bá ẹ̀gbọ́n mi sọ, wọn ò gbọ́ sí mi lẹ́nu. Mo wá realize pé ó dà pé bọ́n ṣe máa ń nà yín yẹn, ó máa ń dùn mọ́ wọn. Kò dáa náà.
Bẹ́ẹ̀ni, ìyá ọkọ mi. I've tried all my possible best. Gbogbo akitiyan mi, pàbó ló já sí. Mo tún fẹjọ́ ẹ̀ lọ sùn mọ́ sí. Ọjọ́ tí mo fẹjọ́ ẹ̀ lọ sùn yẹn, ọjọ́ yẹn ló wọ́ọ̀sì jù tẹ́ bá rí lílù tó lù mí. In fact, ó kù díẹ̀ báyìí mi ò bá dákú. Kí ni mo fẹ́ ṣe?
Ṣé tí gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, ṣé tí wá sọ fún àwọn ọmọ mi?
Ẹ kí lè sọ yẹn náà?
Àwọn ọmọ mi.
Ah, kí lè sọ fáwọn parents tèmi? Kò ní tó ṣẹ́jú kan báyìí, wọ́n máa kó gbogbo ẹrù mi kúrò lé ẹni. Ẹ jọ̀ọ́, kí lè rè mí? Kí lè rè mí gangan tó bá kó ẹrù mi kúrò lé ọkọ mi? Mi ní choice, màmá ló lọ bẹ́ẹ̀ ni. Ah, Ọlọ́run mi ní nǹkan tí mo fẹ́ ṣe, màmá fi ẹjọ́ mi Ọlọ́run ni màmá máa rò fún. I don't have any choice. Ẹ má worry.
Bó kí wọ́n ní gbogbo ilé báyìí? Kí ni ká wá ṣe sí báyìí? Mi ò like mo ṣe náà yín o, mo ò like rárá.
Ẹ má worry, ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́, kí lẹ máa jẹ?
Ewọ́ mi ò jẹun, inú mi ò dùn jàre.
Ẹ má wo orí ṣe pọ̀.
Jà lọ.
Nífẹ̀ẹ́ mi. Ah. Ah. Ẹ káàbọ̀.
Báwo ni? Nífẹ̀ẹ́ mi.
Yes.
Ṣé o ò gbọ́ pé ó ń kí ẹ ni?
Mo gbọ́. Ṣé dandan ni kí n dá lóhùn?
Wo, ó ṣe jàre, má bínú, ṣó ti gbọ́, má bínú.
Adẹ̀kọ́ ire náà mà.
Má dá lóhùn, ṣáà ignore ẹ̀. Bá mi kó àwọn èrò tó wà ní bùtù wọlé.
Báyé ṣe dàrẹ́ o, báyé ṣe dáná nù ni. Kọ́lọ́run tètè wá o, kó wá yóò gbogbo padà. Ènìyàn ti dorí ayé kodò, ìbẹ̀rù Ọlọ́run.
Ah, ó tiẹ̀ dá, bá mi gbọ́ wọn mi kí n bá ṣeré.
Ọmọ wọn nọ́mbà yín gbé. Ẹ̀fọ́ ní gan ṣá. Ṣé rẹ̀ pé easy kéèyàn gbóyún sínú kéèyàn bímọ ni? Ṣé easy lẹ́yìn ò sí bí kan?
Fún mi lọ́mọ mi kí n bá ṣeré náà.
Ẹ stop ẹ̀ náà, ọmọ yín báwo? Ọmọ yín àbọ̀ ọmọ mi, ẹ kúrò nínú ẹ jẹ́ kí n kọjá jù.
Nífẹ̀ẹ́ mi.
Ṣé easy lẹ́yìn ò sí bí kan?
Nífẹ̀ẹ́ mi.
Bọ́lọ́run bá ń ṣe tiẹ̀, ó yá Ọlọ́run ò lè máa yé nìyàn. Àdákẹ́dájọ́ lọ́ba òkè.
Nífẹ̀ẹ́ mi sọ bẹ́ẹ̀ fún ẹ. Is she mad? Imagine.
Ọba ẹlẹ́san.
Ah! Oh, ó ti gbàgbé pé ọmọ ọ̀dọ̀ lòun jẹ́ nínú ilé yìí. Àwọn náà ti ń ṣe gàjà, ó ń ṣe gàjà. Bọ́ kí ló tí wò sọ fún mi lórí fóònù? Ẹ kó sọ fún mi lórí fóònù náà. Yeah, àbí ìgbà tí mo wá bá yín lọ́sípítù kóun wùwà bẹ́ẹ̀. Ta ni ò bá gbọ́mọ sílẹ̀ bí ò kì í ṣòun? Lọ́mọ tí ò níran yẹn. Oh, òun náà ti sọ̀rọ̀ ẹ̀dí kan tó ń já ọbẹ̀. Máa treat fuck up ẹ̀.
Babe.
Máa deal pẹ̀lú ẹ̀.
Babe, babe.
No, jẹ́ kí n deal pẹ̀lú ẹ̀.
Mi ní kó má bá wí o. But please do it very, very gently.
Gently pẹ̀lú ọmọ yẹn tó ń bá ìyàwó tèmi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
I have a lot to lose. Jọ̀ọ́.
Mo lè pretend bẹ́ẹ̀. No, ọmọ yẹn, no, mo sorry. Mo lè pretend bẹ́ẹ̀. Ah.
Wọ́n ní sùúrù. Ọlọ́run. Ìwọ Ọlọ́run, ò dẹ̀ jọ kó tiẹ̀ gbàdúrà mi. Ó jọ mọ ẹyọ kan. Ẹyọ kan péré. Kí n tiẹ̀ mọ̀ pé èmi ni mo bí. Ó dẹ̀ jọ ṣíjú àánú wo mi Ọlọ́run.
Ṣé wàá òkè ṣá?
Kí ló tó ń báyàwó mi sọ̀rọ̀ rúdìlì bẹ́ẹ̀? Ṣùgbọ́n nǹkan tó ń ṣe á. Oh, now ó ti bímọ kan, ó ti ń gun ẹ àbí? Ó ti ń gun ẹ. Now listen, next time tó bá báyàwó mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, you are gone. Alright?
Di méjì, èmi nífẹ̀ẹ́ mi máa Ok, tí mo bá ṣe tẹ́lẹ̀, I'm sorry.
Èmi tún ní di méjì.
Mi ò like bó ṣe ń pariwo bá mi sọ̀rọ̀.
Ẹ̀rù tí ẹ̀rù ti bà ẹ́.
Eré yẹn ti lè jùjù.
Sọ ẹ̀rù ti bà ẹ́. Ìwọ náà tẹ̀lé dá padà fún mi. Ẹ ká tẹ̀ fà díẹ̀. Ò lè rárá. Ẹ but all the same, rọra máa bá sọ̀rọ̀. Ṣé ti yẹ ó ti yá jù náà? Ó tiẹ̀ jẹ́ kó tutù náà ọkọ̀ kù fún bẹ́ẹ̀ yẹn.
Ọwọ́ tí wọ́n gbé wá ni mo gbé fún wọn náà. Ah ah, anything anything, wọ́n máa sọ pé kí n máa gbọ́mọ wá, kí n máa gbọ́mọ wá. Ṣé oyún yẹn easy làwọn náà ti bímọ láti jọ yìí ni? Ṣó easy ni?
Ẹ ṣe wọn pé ẹni tí ò ní irú ẹni ò lè mọ yẹn ni. Ẹ kò lè mọ ìgbéyàn lóyún nígbà tí ò ní látàárọ̀ dálẹ́ rí. So ó máa affect brain ẹ. Ó ti understand ẹ̀sìn. Ṣé kí n má parọ́ fún ẹ? Mo like èsì tó fún. Mo like ẹ bàjẹ́.
For real.
Ọlọ́, mo like ẹ. Ó kọ fún dáadáa. But you see, the truth is, téèyàn bá máa mú ọ̀bọ, àṣekínni, àṣebí ọ̀bọ. Tọ́bọ̀ bá fò báyìí, ìwọ náà fò báyìí. Tọ́bọ̀ bá fò báyìí, ìwọ náà fò báyìí. Títí tó máa fi ṣe kíni, tó máa fi gbà mú. So, mo fẹ́ ká rọra ṣe. Tá a bá ń kó fún sínsìnsìn, ó lè fẹ́ fura o.
Okay, mama, play along.
You have to play along. Fọkàn ẹ balẹ̀. Okay?
But I want to do.
Really? Come baby, come and give it to me. Don't worry. Jẹ́ kí n dọ́gbọ́n ránṣẹ́ kí lè di tiwa.
Alright.
Alright, girl.
Okay.
Mm. See you soon.
I'll be expecting you.
Yeah. Má try yẹn pẹ̀lú ìyàwó mi mọ́ o. Má try yẹn o.
Gbogbo nǹkan tí mo bá ṣe.
Wo gbogbo nǹkan tó bá fẹ́ sọ, kọ́kọ́ dìde náà.
Ẹ má bínú sí mi mọ́. Mo mọ̀ pé gbogbo bí mo ṣe sọ̀rọ̀ sí yín lánàá yẹn, mo mọ̀ pé kò dáa. But mi ò mọ nǹkan tó tiẹ̀ ṣe mí, mi ò mọ̀ bóyá mo tiẹ̀ mọ ọtí ní. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ má. Mo mọ̀ pé love mi, èmi náà dẹ̀ love yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Inú mi ti ẹ̀dùn pé o realize pé nǹkan tó ṣe ò dáa. Mo ti dáríjì ẹ́.
Okay, ẹ má worry, nǹkan tí ẹ̀ ń ṣe yìí.
Àyè máa rí jẹ́ ìṣe kan tán.
No, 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 ẹ jẹ́ kí n ṣe nà. Ṣé ṣe ń bínú sí mi? Mo ti gbọ́ ọmọ yín sí ara yín o. Dẹ̀ ti po food ẹ̀ because kò tíì jẹun. Ọ̀rẹ́ ṣe lè ẹ má bínú. No problem.
Báyé ṣe dàrẹ́ o, báyé ṣe dáná nù ni. Kọ́lọ́run tètè wá o, kó wá yóò gbogbo padà. Ènìyàn ti dorí ayé kodò, ìbẹ̀rù Ọlọ́run kò sí mọ́.
Gbogbo nǹkan ló ń fi sẹ́nu.
Igi ìmùlẹ̀ ò jẹ́ nǹkan kan mọ́ láyé táwa yìí, Ọlọ́run jàre.
Ọkọ mi máa jẹ sí. Ṣe.
Ibo lójú rẹ wà o, káyé tó bà nǹkan jẹ́.
Hello.
Tètè wá tún wáyé ṣe.
Ah.
Ayé tí ń wá nǹkan níbi tó fi sí.
Hello. Hey, hey. Yes.
Ayé ti dà bó ṣe fi sí o.
My son is so cute. Gba, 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 gbele. Gbele. Yes. Gbele. Take this one.
Èdùmàrè dákun ṣe nǹkan sí ọ̀rọ̀ ènìyàn.
Yes. Gba.
Ènìyàn ti yí padà kúrò bó ṣe dá
Da-da, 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 da-da. Here's your food.
Ẹkún ọmọlàkejì làwọn fi ń ṣayọ̀ ẹ o. Ohun ìtìjú ìgbà kan rí làwọn fi yangàn ìsẹ̀yìn. Ah, ah. Ayé ká ṣe ni lóore, kẹ́ni tá a ṣe lóore tún gbà mí lójú. Wọ́n sọ dèmí tó ní kò ní sọ òkú, tó fẹ́ gbà sọ lọ́wọ́ onísọ o. Ọlọ́run bó ṣe dáyé kọ́ yìí, ènìyàn ti sáyé dídàkudà. Àdákẹ́dájọ́ máa wòran mọ́.
Ó ti change àbí?
In fact, ó yẹ ẹ̀mí gan.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ burúkú gba ní orí. Mo sọ̀rọ̀ burúkú gba ní orí. Mo reset brain ẹ̀. Ah, mo jẹ́ kó understand irú èèyàn tó jẹ́ nínú ilé yìí. Ah, ìwọ ló ń gba gbogbo rubbish ẹ̀, mo ti máa ń sọ fún ẹ. Kó ń ṣe gbogbo nǹkan lọ̀rọ̀ tútù máa ń tún ṣe. Ah, Ọkàn balẹ̀, babes.
In fact, ọ̀rọ̀ tó sọ yẹn wà very effective o. Ó jí gbé ọmọ yẹn wá bá mi nù yàrá yẹn. Kí n tó dìde lórí bẹ́ẹ̀ ló ti gbọ́mọ yẹn sẹ́gbẹ̀ẹ́ mi. Ká ní kò ń ṣe pé bóyá ọmọ yẹn lè fẹ́ mú yàn lóru àbí nǹkan kan ló ṣe wá gbé lálẹ́ yìí, ó yẹ kó bọ́mọ yẹn nù yàrá wa ni.
Ìyẹn náà lọ́jọ́. Nítorí pé ọyàn tó ń fún yẹn gangan ló jẹ́ kóun fúnra ẹ̀ sì wà nínú ilé yìí.
Really?
Ah, after a year, ó yẹ kó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìgbé àfẹ́wé lọmọ bá di tiẹ̀. Eh?
Thank you, baby. Thank you so much for making me happy.
Come on.
Thank you.
Don't worry, darling. I'm all yours. I'll do anything for you.
I know, right? Ah, I really need to go to the salon. Kí n tiẹ̀ wá lọ fix irun.
No, mo love natural look ẹ báyìí.
You do?
Tí mo máa ń fẹ́ kó wà yìí, ó yẹ kó mọ̀. Ẹ́.
Ah, ẹ kú lé o.
Ẹ káàbọ̀ mọ́, dáadáa ni.
Báwo ni nífẹ̀ẹ́? Àkúgbádùn o.
Yes. I like it.
Nífẹ̀ẹ́ mi. Kí ló dé tó mu alcoholic wine? A ní fruit wine púpọ̀ nílé náà tó bá tiẹ̀ fẹ́ ṣe fàájì.
Nǹkan tó wù mí mu nìyẹn. Ṣé iná like it?
Bó yẹ kó máa ro Tọ́lámilékan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọmọ mi ò lè máa breastfeed ọmọ mi pẹ̀lú alcohol now. Ṣó fẹ́ kó máa sùn bí ọ̀dẹ̀ látàárọ̀ dalẹ́ ni? You cannot do that as a nursing mother. You can't.
But nǹkan tẹ́mi feel like last.
Má mú mọ́ ni mo sọ. Máa ro tọmọ mi.
Oh, ó ti yé mi.
Ṣó ti gbọ́?
Ti mú mi.
Dàí tó kùnú kọ́pì ẹnu má mú mọ́. Ah, I máa enjoy trip yìí gan.
Really?
Gbogbo tá bá dé America, tá bá lọ sí Maryland,
No, I nílò ju.
Madam, mo dé kitchen sí mi ò bóúnjẹ, kí ló ṣẹlẹ̀?
trip yẹn gan. Bá America. Ṣé bí ńgbà tí mò ń dáná láàárọ̀, ìwọ ló sọ pé òwò jẹ. Pé tó bá ti ready láti jẹun, wàá dáná fúnra rẹ̀.
Oh, I see. Ó ti yé mi. Mo rò pé ó ti tó time tí màá get personal housemaid mi nínú ilé.
Ẹ́, kí ni mo gbọ́?
Yeah! Personal housemaid.
Ah, ìtumọ̀ yẹn.
Ah, kí ló ń là yín lẹ́nu? Ṣé mi ò wọ́ ọ̀tẹ̀ ni?
Ah, nífẹ̀ẹ́ mi, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Yes. Ah, what do you mean? Ṣé o ò gbọ́ nǹkan tí mo sọ ni?
O ò gbọ́.
Yeah. Kí ló expect kí n lò fún ẹ?
Nífẹ̀ẹ́ mi. But nífẹ̀ẹ́ mi, kí ni ìwọ gangan nínú ilé?
Ah! Madam, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ jẹ́ ni tí mo respect ni. Mi bá sọ pé ẹni tó bá fojú ànáwó mi, ẹ bọ́ra àmọ́ bọ́ láṣọ ni. Yeah, that was in the past. Outset mi ni mi tẹ́lẹ̀, but position ti change. Èmi nìyàwó nulẹ̀ yìí because ọlọ́mọ ló lọ́kọ, ẹ̀yin ò ṣe Yorùbá ni.
Will you just keep quiet? Will you just keep your mouth shut? Tí bá tún gbọ́ tó sọ nǹkan kan mẹ́ẹ̀, mo lè bù ẹ́. In fact, máa já ẹ sí o.
Babe,
Are you alright?
Ẹ ní láti pariwo. You understand? Tẹ́ ẹ bá lè get ẹ fún mi, I'll get it myself. But di méjì wọ́n ló máa sanwó yẹn.
Ẹ èmi ni di méjì.
Yeah.
Ah, ṣé mi lè larúkọ mọ́ lórí? Ṣé mo sọmọdé? Ah! Má bínú. Ìwọ má bínú ṣe. Ó jẹ́ kó oògùn bò mí seriously. Mi ò gbọ́ ọ̀rọ̀ yẹn rí. Ah, nífẹ̀ẹ́ mi.
nífẹ̀ẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Yes.
Kí ló tó sọ lémi di ilé ijó? Níbo ló ti rí àwọn ìgbére tó kó wọlé?
Ẹ stop ẹni ibi tẹ́ bá dé yẹn. Ṣé àwọn ọ̀rẹ́ tèmi lẹ ń pè lè gbére? Ẹ wọlé, ẹ rí pan catch phone, ẹ wá lọ mute TV. Irú nonsense wo nìyẹn? Ṣé mi ò fi yín sáyé yín ni? Ẹ fèmí náà sáyé mi náà. Kóníkálukú jọ wà láyé ara ẹ̀, á ní kọlu ra wa.
Wà nífẹ̀ẹ́ mi, which kind level be this? Why she go just enter come off this thing?
Calm.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ẹ̀tẹ́ ẹlẹ́jọ́ lẹ máa gbé ọmọ jó o. Mi ò ráyè, mo ṣẹ̀ṣẹ̀ dé látàrò, mo sálárò gidi ni. Nǹkan tẹ ṣe ń sìn yẹn mo fún yín ni o. Ẹ má wà lọ́jọ́ mi, ẹ má wà rárá o.
Why you dey talk for only yourself now? Ah, ah, madam, I see us o.
You just come from hospital. I will not get sense.
Ṣé ti gbọ́? Òun lẹ ti gbọ́ bó ṣe ń lọ yẹn o. So àwọn charge phone kẹ́ wọlé lọ.
This is serious. Jọkẹ́, irú nǹkan báyìí ṣẹlẹ̀ láti jọ ó lè jẹ́ kí n mọ̀, ó ti pọ̀ jù náà. Ó sọ fún mi. I don't have any clue about it.
Tóyìn, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún ẹ pé ọkọ mi fún ọmọ ọ̀dọ̀ mi lóyún? How do I come to tell you that? How do I make myself tell you that? How? Just how?
Mi ò tiẹ̀, mi ò bínú, kò sí nǹkan tí mo fẹ́ fi bínú, mi dẹ̀ ní blame ẹ̀. But nǹkan tí mo try láti rò ni pé mo ń picture ẹ̀, kò yé mi, mi ò understand ẹ̀. Báwo ni ọkọ ẹ̀ ṣe máa bá ọmọ ọ̀dọ̀ sùn? Like, the mere thought of it is driving me crazy.
That's ah! Ọmọ ìburú o. Ọmọ nífẹ̀ẹ́ mi yẹn burú o, ọmọ yẹn burú, ọmọ yẹn burú. No, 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 no. Ah!
Tóyìn, I'm so confused right now. Mi ò tiẹ̀ mọ approach tí mo fẹ́ fọ́rọ̀ yìí mọ́ báyìí. I don't know what to do. I'm so scattered. I'm so disorganized. I'm so, so unsettled. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. I don't know what to make of all of this. Ó ti sú mi. Mo lè mú kí mo lẹ́nu mi tí mo máa bá náà fi wọ́.
Take it easy, take it easy, take it easy. You see, you have me, eh? Ó mọ nǹkan tó máa ṣe. Mo nǹkan yìí ó easy. Ó máa lé girl yẹn kúrò. Wàá lé kúrò nílé ẹ̀. Wàá gbọ́mọ owó ẹ̀, wàá gbà dání, wàá tọ̀. Ìwọ ló lọ́mọ. Ṣé o understand nǹkan tí mo sọ? Má jẹ́ kí kọ́kọ́ disturb ẹ. You have see anything tó bá fẹ́, tó bá ṣàfẹ́ gbọ́n pa ẹ̀, let me know. Ṣùgbọ́n wàá gbọ́mọ ni, ó máa gbọ́mọ ni. You have to be very smart about it. Ah, this is not time pé kí èèyàn máa slow slow rárá o, má slow rárá o. Wàá gbọ́mọ lọ́wọ́ ẹ̀, wàá lé dànù. You get what I'm saying? Yeah. Wàá gba ọmọ yẹn ni. Yes.
Àfà.
Naam.
So, ó dìgbà tí n bá gba ọkọ mi láyè láti fún obìnrin mi lóyún kó bí ọmọ kọ́lọ́n tó lè lànà fẹ́mi láti bímọ.
Bẹ́ẹ̀ni. Àmọ́ kò ń ṣe dandan ni pé kí ọkọ yín kó fẹ́ yàwó mi o. Nǹkan tẹ́kọ̀ọ́ nídìí ni pé kọ́kọ yín kó wóbìnrin kan tí ò bímọ fún. Tọkọ yín tó bá yẹ fún ẹnìyẹn lóyún tó bímọ báyìí, kẹ́yìn náà máa dúpẹ́ ni. Torí wọ́n ní orí ọmọ òun ló máa pọmọ wáyé. Tó bá ti wá bímọ yìí tán, ẹ wàá mọ́mọ yìí, ẹ mú bí tiyín, yóò máa yí mọ́ yín, yóò máa ṣeré kiri lọ́dọ̀ yín. Tọmọdé tẹ bá ṣe nífẹ̀ẹ́ sí, tẹ ṣe gbà tọwọ́ tẹsẹ̀ bíi tiyín sí, ẹ bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe kẹ́yìn náà. Ó yé yín. Ọmọbìnrin tá a wá ń sọ yìí á jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré kan tó yẹ pé kò tó yín rárá. Bẹ́ẹ̀ ni, yóò fẹ́ dàbí nǹkan ẹ̀gbin. Ẹ̀wọ̀n bí tẹ́gbin bá ta síyàn lára tẹ́ ò pé èmi sí eléyìí, ẹ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́ máa wá. Ọmọ tí ò tó yín rárá, tí ò kéré sí yín, tẹ́ bá ṣe gbà tọwọ́ tẹsẹ̀, ìdùnnú lẹ gbà wọlé ìhùn. Gẹ́lẹ́ yín náà bímọ, ẹ bí wẹ́rẹ́.
Àfà.
Náà
Ilé ilẹ̀ o.
kò lè, ẹ ṣe ni. Tó wọ́n ní ibi ẹ̀gbin báyìí, orí pọ̀ ń bẹ́ẹ̀, ẹgbẹ̀gbin ni.
Babe, ṣó ṣe ń bínú ni?
Mi ò ṣe ní bínú. Mi ò ṣe ní bínú, ó ṣe máa gbà nǹkan táfà ẹ̀ sọ gbọ́ bẹ́ẹ̀ yẹn just like that.
Babe, mo máa gbàgbọ́. Ṣé bí kí n tó pàdé àfà yìí, mo ṣáà ti pàdé àwọn èèyàn mi tán pera wọn lẹ́nu Ọlọ́run. Tó jẹ́ pé owó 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 ṣàánú máa béèrè lọ́wọ́ mi. Wọ́n náà wọ́n gbàdúrà fún mi, àwọn ṣe gbá mi rí ìyípadà kankan, mi rí solution kankan látọ̀dọ̀ wọn. They just demand for money. Wọ́n ti gbá tí mo ti pàdé máa ní kò béèrè one dime lọ́wọ́ mi.
Ó dẹ̀ fún mi solution. So why won't I work with him?
Babes, come on, jọ̀ọ́ now. I love you. Trust me, I love you with everything. Trust me. Ah, tó bá ti máa jẹ́yàn, á jẹ́ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi láti. Oh, I'm sorry.
Wo, the reason it's nífẹ̀ẹ́ mi ni wípé akátá mi ló wà, arọ́wọ́tó mi ló wà, under mi ló wà. Nǹkan tí máa sọ fún ló máa ṣe torí pé mò ń ṣe dáadáa sí. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi, so nǹkan tí máa fẹ́ òun máa bá mi fẹ́. I don't want to lose my husband to some strange woman. Akọ̀dédédé á lóun lóyún fún ẹ, òun gbọ́mọdé. Kí ni kí tèmi wá jẹ́? Torí bí marriage ṣe ń lọ tí ó sọ mọ́ ń sìn, bó ṣe ń lọ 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 tó ń dùn yìí kó má lọ land crash. So ó better kí nífẹ̀ẹ́ mi bí ọmọ fún ẹ.
Adéjọkẹ́, Adéjọkẹ́, look, I'm sorry, mi ò lè ṣe. Mo love ẹ gan, mi ò lè afford kí nǹkan kan come in between you and I. No way. Kó kúrò ní nífẹ̀ẹ́ mi, kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. In fact, tó bá lọ́mọ ìyá tó jẹ́ obìnrin, I can't do it. Babes, I love you so much and I can do anything, anything to make you happy.
Then if you love me like you claim, and you can do anything for me, then do this for me.
Bọ́lọ́run bá ń ṣe tiẹ̀, ó yá Ọlọ́run ò lè máa yé nìyàn. Àdákẹ́dájọ́ lọ́ba òkè. Ah, ọba ẹlẹ́san lọ́ba òkè. Ah, kó tó ṣe bí sọmọlàkejì, kó tó dánmọ́ làkejì lóró. Ìgbẹ̀yìn ní ẹ̀rọ, ìgbẹ̀yìn ní ẹ̀rọ.
Kò sí nǹkan tẹ́ máa ṣe. Yeah, kò sí anything tẹ́ lè fi mí ṣe.
Nífẹ̀ẹ́ mi, wọ inú kitchen yẹn kó lọ tún bẹ̀ ṣe.
Yes.
Kó dẹ̀ wá gbá gbogbo ilẹ̀ bíbá kó wá tún lè ṣe.
Ẹ jọ̀ọ́ má bínú, kí lẹ̀yin ṣe? Ṣé torí tẹ fix nails? Ẹ yọ̀ náà. Gbogbo wájọ́ gbénu lẹ́yìn ni.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ mi, ṣọ́ ara ẹ o. Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Torí pé mo ti ń kẹ́ ẹ o, mí pé mo stupid o. Ṣọ́ ara ẹ, wọ inú kitchen yẹn kó lọ tún bẹ̀ ṣe fún mi.
Ẹ sọ nǹkan mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ lè máa ranjú tó mo tẹ́rì máa bà mí, not anymore.
Èmi wọnú kitchen yẹn kó lọ tún bẹ̀ ṣe.
Yeah. Tí mi ò bá ṣe kí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má tì mí. Tí mi ò bá ṣe kí lẹ fẹ́ ṣe?
Wọnú kitchen yẹn lọ kó lọ tún bẹ̀ ṣe.
What do you want to do? Ẹ fi mílẹ̀.
Nífẹ̀ẹ́ mi, wọnú kitchen yẹn kó lọ tún bẹ̀ ṣe fún mi sìn.
I will not do anything and kò sí nǹkan kan tẹ́ máa fi mí ṣe.
Ọmọ yóò mọ̀ mi. Ọkọ̀ ń kúrò mi ni ò mọ̀ mi o. Torí pé o ti bá gbé all the years mọ́ pápá ẹ̀ ò mọ̀ mi ni. What? Dàpọ̀ ti yà wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò, ẹ kúrò,
Wọ́n lọ kitchen yẹn lọ tún bẹ̀ ṣe fún mi jọ.
kí ni?
Bọ́lá ti rẹ́lẹ̀ tó dàbí eégún yìí.
Ẹ wo mo kàn fẹ́ lọ àtẹ̀ǹtì ọmọ ni o. Ẹ gbóyún sínú ẹ̀ṣẹ́ ní tì. Èmi tí mò ń nọ́ọ̀sì ọmọ lọ́wọ́ lẹ́ni kí mo á tún lè ṣe. Kí ló ṣe yín tẹ̀lé tún lè ṣe? Yẹ́, kí ló ṣe yín, kí ló dé tẹ̀ ń lanu? Ẹ lóyún sínú náà. I'm a nursing mother, mo tún breastfeed. Kí máa lọ ṣiṣẹ́ nílé. Irú nọ́ọ̀sẹ̀sì òṣìwò nìyẹn, ẹ wá gbé mi. Mo ti tún ṣe.
Ìgbóyún sínú. Mi breastfeed.
Eh?
Bẹ́ẹ̀ni, kò kí ń ṣe iṣẹ́ ilé kankan mọ́. Kò kí ń kí mi mọ́. Kódà ó tún ní má fọkàn mọ́ òun. Àwa kó àwọn ọ̀rẹ́ wèrè kan wá sílé mi, àwọn ọmọ aláta, àwọn ọmọ gọ́tà kan. Wọ́n tún máa bú mi nínú ilé mi. Hell no. She has to leave today.
It's all right. It's all right, darling. It's okay. Baby, it's all right. Yeah. Ó mọ̀ pé tó bá fi dídà tèmi, gẹ̀yìn àti kúrò nílé yìí. Àti kúrò, ìwọ náà ló máa ń ba bẹ̀bẹ̀, ìwọ ló ní kí n ní sùúrù. Àti kúrò.
No, kò tiẹ̀ need kò ní sùúrù mọ́ because ọmọ ti pé bíi 7 months already. So I can handle every other thing myself.
Yeah.
Kò sí nǹkan tó ń ṣe inú ilé yìí mọ́.
Yeah.
I have no need for her anymore.
Mo promise her, first thing láàárọ̀ la, she's gone. She's gone. Ah, imagine.
Báwo ni wọ́n ṣe máa wà nínú ilé mi tó máa máa ní mí lára in my house? Kò lè work o láyé. Babe, anything the matter?
I'll be fine. I'll be fine.
Ṣé lórí ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi náà ni?
Nífẹ̀ẹ́ ọ̀ nífẹ̀ẹ́ mi lèmi máa rò ọ́ lọ́ọ́ má jẹ́. Ọ̀rọ̀ contract tí mo gbà tí mo sọ fún yẹn ló ń disturb me, honestly.
Kí tún ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀? Ṣé bí mo ti fún 5 million tí mo promise ẹ?
Àwọn company yẹn yarí gan ni. Wọ́n sọ pé gbogbo materials ta fẹ́ lò pátápátá, àwọn fẹ́ inspect ẹ̀ kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ń lọ install ẹ̀. And you know, to get it, it's like 12 point something million naira. Mo tí mo rẹ̀ ti sá sí lọ́tún lọ́sì, mi ò rí 5 million tó fún mi nǹkan yẹn náà ló wà lọ́wọ́ mi.
Ṣé o ò ní any means tó ti lè rí owó again ni?
Mo lu gbogbo bẹ̀, mi ò get ẹ̀. Even ọba tó celebrate ẹyẹ birthday ní 2018 yìí, mo pè kò rówó fún mi.
Ó dẹ̀pọ̀ lọ́wọ́ mi báyìí, mi ò. I don't think I have any loose change. Àfi capital tí mo fi ń ṣe business mi. And you know I have to go to Italy this month.
Yeah, I know. Capital business ẹ̀. Nǹkan tó kọ̀ wà pẹ̀lú àwọn ibi iṣẹ́ yìí ni wípé wọ́n pẹ́ dáwó padà, wọ́n máa tètè sanwó yẹn. Ó dẹ̀ mọ̀ pé gain tó wà lórí ẹ̀ pọ̀. Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Okay, tí n bá fún ẹ ní another 5 million kọ́, can you get it back in like 6 months?
Ah, 6 months báwo? 30 days lẹ́yìn tí bá ṣe installation, wọ́n máa sanwó mi now. Yeah, a month wọ́n máa sanwó. 6 months ti pẹ́ jù now. Màá fún ẹ tó bá lè fún mi, mi ò mind, babes.
Okay, then first thing tomorrow morning you get 5 million naira.
Are you for real?
Mm.
Okay.
Anything for you, my love.
Thank you so much.
Mo mọ̀ kí káníwọ̀ náà ni wàá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Thank you so much. Àjọ nífẹ̀ẹ́ mi máa kó nílé.
I shall have to leave it.
No, no, máa kó nílé lẹ́nìí.
I trust you.
Lẹ́nìí lẹ́nìí nífẹ̀ẹ́ mi máa lọ. Mo dẹ̀ mí nẹ̀ nífẹ̀ẹ́ mi. Ah.
Yes. After all, èmi mo nílé mi. So she has to leave. Ṣé o rò pé mò ń bẹ̀ ṣeré ni? A ti lè dànù. Ní àtọkọ mi náà lájọ lè. Ọkọ mi ó wà ó wà. Kò tiẹ̀ wá wálé láti bíjọ́ mẹ́ta o. Mi mọ̀. Ó ń pẹ́ délé tó bá lọ bí iṣẹ́ ẹ̀. Tó bá tiẹ̀ máa jáde wọ́n á sọ fún mi pé òun ò ní wálé o àbí nǹkan kan máa tiẹ̀ mọ̀. Ọlọ́run, ó ti tó bíjọ́ mẹ́ta, ẹ̀rù gan ti ń bà mí báyìí. Mo ti make police report already. Inú ẹ̀ náà mo ṣe wà yìí. Ọlọ́run á bá mi ti wálé, mi mọ̀ níbi tó wá sí, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀rù gan ti ń bà mí báyìí. Èmi rò pé bóyá ó sáré ṣe business trip kan lọ àbí nǹkan kan ni, but normally ó máa pè mí. Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé jàre. Èmi náà fẹ́ tètè sáré lọ ra nǹkan tí mo fẹ́ rà. All right, darling. Ó ṣé.
Pẹ̀lẹ́, sweetheart, eh? Pẹ̀lẹ́, just relax, eh? Everything will be fine. Bó ti sọ pé máa rí wọn, so kò take it easy ṣùgbọ́n.
Tóyìn, ìjọ ò lọ fẹ́ rí. Orí wọn máa rí, wọ́n máa rí iná ni mo ti wà látijọ́ yìí. Ìwọ̀nba owó tó tún kù lọ́wọ́ mi lẹ́yìn lórí tí mo manage. Orí pé wọ́n ń wá iná ni mo ná létò. Mi ní anything lọ́wọ́ mọ́ báyìí. Anything.
Kí ló máa wá ṣe báyìí? I don't know. Eh? That reminds me. Wọ́n ti gbà tí mo ní problem nígbà kan tó ní pé òun máa mú mi lọ sọ́dọ̀ àáfà ẹ̀, ṣó rántí? Rántí àbí? Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Kò sí nǹkan tó lóun máa ṣe tì í. Téèyàn bá lọ sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n á fi nǹkan tó wọ́n á fi ọ̀nà hàn wá. Ṣùgbọ́n just let's go there. Àbí báwo ló ṣe máa ṣe? Ṣó wà lọ síbẹ̀? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah. Don't let me cry. I want to start crying. Pẹ̀lẹ́.
Ẹ bọ̀bọ̀, kí gbogbo ọ́fíìsì tó máa fi pàfọ́ọ̀mù yìí gangan? Ó dá mi dúró ìbẹ̀ láti jọ ẹ̀, ó lé ẹ̀kọ́ owó bọ̀, ẹ̀kọ́ owó dé. Mo lọ sọ́dọ̀ àfáà yẹn ni àfáà ilé wa, bàbá oníbàbà, mo gbé bàbá oníbàbà mọ́ra. Mo ní ẹ ok, mo lọ fún yàrá láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Ẹ mo wá dé sí ẹ sọ òun tẹ́wọ́ òun ṣe rubbish pẹ̀lú mi.
Ok, ó wá wá wá, ìgbà tó ń pariwo, tó ń fẹ́ fún, tó ń ṣe ogbà ẹ̀ sí, kí ló fẹ́ kí èmi ṣe? Bọ́bọ́ yìí di méjì yìí, èmi gan fúnra mi mi mọ̀ pé scammer ni. Ó dẹ̀ ti lò ó, ti lò ó fún wa nìyẹn. So èèwà ni ariwo wèrè tó ń palẹ̀ mi lórí.
Kí ló sọ fún mi sí? Ó lò fún yín nìyẹn. Ẹ kí wàá ní kẹ́mi ṣe sí? Ẹ èmi tó pé mo ṣiṣẹ́ kọ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tí mo fi ṣe rehearsals, tí màá wà nílé, màá máa dá sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, màá máa dá sọ̀rọ̀ bí pé mo fẹ́ ń ṣàwèrè láì mọ̀ pé rehearsals mò ń ṣe. Èdè tí mo mọ̀ sọ, mò ń sọ gan. Ìyá oníyà mo ti tó ṣẹ́ yẹn, iṣẹ́ yẹn click tán kẹ́tẹ̀ fún mi lówó mi, ẹ̀ fún mi lówó ẹ̀ sọ rubbish pẹ̀lú mi.
Gàgà wà jẹ́ ń já ẹ tán. Ìyá oníyà tí wọ́n sọ yẹn, di méjì lò fóun náà. Wá, di méjì ó kó orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó kó pọ̀ ni, ó lórí ẹ̀, ó lórí mi, ó lórí ìyá ẹ̀. So gbogbo eléyìí ó dẹ̀ ń ṣe gàgà, ṣó lè dá mi mú ni? Kí ló ṣe é gan náà?
Ah, bọ̀bọ̀.
Àdé à ń fà á ń ṣe.
Tó bá súnmọ́ mi ṣe ò ní jẹ́ tán ni, kí ló ṣe é gan-an?
Ọmọ gbàgbé òṣì, gbàgbé gbọ́ tóbi àbọ̀ òfẹ́, gbàgbé yẹn tí bá lè lù ẹ́, máa fọ́ ọkọ̀ tiẹ̀, máa gún ẹ. Àìní máa fọ́ ọkọ̀ tiẹ̀, máa gún ẹ.
Wá wọ̀wọ́ yìí, jẹ́ kó rí ẹ pé o, mo gba Jésù ni o, mo ṣẹ̀ṣẹ̀ gba Jésù, kò pẹ́ tí mo gba Jésù, ká ní mi ti gba tí bá fẹ́ wá left kó lọ.
Ẹ̀gbẹ́ tó gba Jésù kan, ìgbà tó gba Jésù kan.
Afa, ṣé kò sí tẹ̀ ẹ́?
Àìwò ìyá níbi tọ́wọ́ dé ẹ̀ máa rà fáàmì kankan, àmì iṣẹ́ fáwọn kan ọ̀kan fi mí lẹ̀.
Pẹ̀lẹ́ jàre. Àbọ̀ ẹ̀ farabalẹ̀ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èèyàn ló gbé èèyàn wo ló wá ṣàdúrà ṣùgbọ́n ẹ.
Ìyá, ibi tọ́wọ́ dé yìí, ó ní tó yẹ ṣẹlẹ̀ ni o, ìyá pẹ̀lú di méjì àtàwọn àjọ plan ni o.
Ẹ tí n bá sọ pé mi ò understand nǹkan tẹ́ sọ, irọ́ ni mò ń pa. Àmọ́ èmi ò ní lè ṣe ẹ sir, because bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti ń gbé ọ̀dọ̀ madam sí i, mo ì kéré gan. In fact, I think I was 13 years old ìgbà tí mo gbé dé ọ̀dọ̀ madam, and àwọn náà rán mi lọ sí school because mi ò kàwé ìgbà tí mo fi dé ọ̀dọ̀ wọn. And kẹ́yìn gan tó débẹ̀ ni mo ti ń bá wọn ṣiṣẹ́. Wọ́n dẹ̀ mú mi gẹ́gẹ́ bí àbúrò ni. So mi ò ní lè ṣe yẹn sir, ẹ má bínú.
Well, tó bá sọ pé o lè ṣe, honestly, o máa disappoint me. Yes, because owó ẹ̀ ní loyalty ẹ̀. Alright? But mo kàn fẹ́ kó ro nǹkan kan ní pé kò sí bí èèyàn ṣe máa wà láyé yìí. At some point in time nígbèésí ayé èèyàn, èèyàn ní fẹ́ jẹ́ second or third fiddle. Alright? Ìwọ fún ẹ, a fẹ́ step up, a fẹ́ move up.
Confirm.
Alright? Ìyẹn ni mo fẹ́ kó. Àfihàn, o ti wà níbi kan 13, 15 years ago. Ó lè ṣe wà lójú kan. Àfihàn, lọ síwájú. Rádà, bóyá tún wá sẹ́yìn ni. Mo fẹ́ kó ro yẹn. But èmi kàn fẹ́ aṣọ ẹ̀ wípé èmi máa fún ẹ ní ₦5 million. Alright? ₦5 million, máa make sure pé mo rán ẹ lọ sí Amẹ́ríkà. Well, ibi tó máa dé sí l'Amẹ́ríkà, iṣẹ́ tó máa ṣe l'Amẹ́ríkà, máa dẹ̀ ensure pé ó padà wá sí Nàìjíríà mọ́ rárá.
5 million
₦5 million.
At America?
Yeah, Amẹ́ríkà ni wàá máa gbé, wàá da Amẹ́ríkánà. Alright? Ìyẹn lèmi kàn fẹ́ kó mọ̀ pé mo máa ṣe fún ẹ.
Ẹ sàn, kí lẹ fẹ́ kí n ṣe sir?
Now you're talking. A kò fẹ́ lò against ọ̀gá ẹ̀ ni láti fi wọ́ owó lọ́dọ̀ ọ̀gá ẹ̀.
That's all.
Kí ni kí wọ́n ṣe fún wọn?
Gbogbo ètò kù fìyẹn lẹ̀ fáwa.
Wo ọ̀nà tó máa gbé gbà, ìyẹn kì í ṣe business títí tiẹ̀ rárá. Ok? Báwa bá kàn ṣe ń lù, ó ní kí wọ́n máa ṣe jó sí. Ẹ̀yin guys, mo fẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ tó wà lọ́wọ́ àtàfẹ́ ṣe yìí, mo fẹ́ kẹ́ jọ torí Ọlọ́run kẹ́ jẹ́ ká farabalẹ̀.
Yeah.
Alright? Ma need time, as in real time. Ma need like 4 to 5 years láti fi operate.
Kí ló dé?
Torí pé mo fẹ́ gbà gan.
No, nǹkan tí mò ń sọ sí ni pé ṣé 4 to 5 years yẹn, ṣé pé ìgbà tí a fẹ́ fi plan, ìgbà wo lówó máa tẹ̀ wá lọ́wọ́ táwọn mọ̀ pé à ń rówó gbà ọ̀ngàn lèmi fẹ́ máa mọ̀ pé.
Ẹ farabalẹ̀. Ah, èmi ò mọ̀nà tó lè gbà wá, mi mọ bá ṣe máa rìn. Mi tí bá sọ pé báyìí mo ṣe fẹ́ play ẹ̀, mi ò mọ̀ nǹkan tó lè gbà. Àbí nǹkan tí mo sọ yẹn, bó bá dẹ̀ ṣe gbà ni mo ṣe máa rìn. Tó bá ní pé kí n dọ̀dẹ̀, màá dì í. Tó bá ní pé kí n dodi, màá dì í. Tó bá ní pé kí n ṣe kí ni kí n ṣe bí babaláyé, màá ṣe. Àmọ́ náà tó máa gbà mi ò tí ì mọ̀. Mo kàn mọ̀ pé nǹkan méjì wà tí mo ti achieve already. One, kò lè lóyún fún mi, kò lè bímọ fún mi, yeah. Two, I've got Nífẹ̀ẹ́mi now. Mo ti win heart Nífẹ̀ẹ́mi already. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. So guys, ẹ jẹ́ ká wá bẹ̀. Alright. Mind you, 4 to 5 years ẹ̀ kò ṣe pé kò ní kan rárá, òjò á máa rọ̀, ó kàn lè máa ṣe tó tó tó. But after 5 years, àrá sán, òjò á wá bẹ̀rẹ̀, kò ní dá rárá.
Àyẹ̀yẹ̀ ń sọ̀rọ̀ sí i.
Ẹ máa gbọ́ pàràrà, àrá sán.
Ó wà òkè bẹ́ẹ̀.
So bẹ́ẹ̀ mi àti ẹ ṣe máa rìn, àfàbalẹ̀ discuss it. Okay? That's it. Yeah. No, kò need, kò need.
Jókòó.
Àǹfààní opportunity gidi ni, platform gidi ni mo fún ẹ. Wàá lè change àwọn underwear ẹ̀ torí mo mọ̀ pé o lè wọ bra kan fún bíi 4 years.
O ti mọ bá tọmọdé wọn.
Ṣé o wọ colour bra yìí? Òun wọ̀.
O ti mọ bá, o ti mọ kọ́lọ́ bá tó wọ̀.
Iṣẹ́ àìlówó lọ́wọ́ ni. Mo mọ̀ pé kò lè wọ̀rú ẹ̀.
Ẹ ẹ owó tó bẹ́ẹ̀ gan ṣubú ná.
Bọ́bọ́ ṣe mú sọ pé kó má sọ nǹkan fún ọ.
Ó tó bẹ́ẹ̀ gan ṣubú.
Ìyá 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 ṣe fine, hello.
Ẹ ẹ ìyá wa.
Ah, yé yé, mo gbé, mo gbé gàgà wà sórí lásán.
Kí ló ṣẹlẹ̀? Màámi, ẹ má kú sí báyìí.
Mo sọ fún pé kó má sọ kí ni fún ẹ pé báwo ló ń ṣe kó báyìí náà.
Ah.
Mo sọ fún pé kó má sọ nǹkan fún yàn, kí ló ṣe náà?
Màámi, màámi, alájà,
Hello, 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 tiẹ̀ báyìí, o ti jẹ gbèsè, o ti dáràn.
Alájà, alájà, alájà.
Èmi. Ọlọ́run máa tóbi o. Ọlọ́run máa ju ẹ̀dá lọ. Kò máa síbi tẹ̀dá lè sáré dé láyé yìí tó máa lè bá Ọlọ́run. Èèyàn máa lè mọ̀ ṣe tó títí títí tí kò lóun fẹ́ ní ọgbọ́n tọ́lọ́run ni. Àbí bí mo lè gbọ́n tó. Tí mo ṣe feel pé mo smart tó èmi.
But ọ̀rẹ́, impression tó fún mi nípa man yẹn ni pé ó like the man loves you, the man cannot do without you, like he's head over heels in love with you. So kí ló wá ṣẹlẹ̀?
Ṣo mọ̀ pé different reasons lèèyàn ṣe máa wọnú relationship.
Okay.
When I met this man, nǹkan tó wà lórí mi ni wípé mo fẹ́ gbádùn owó ẹ̀ kí n dẹ̀ exit. Nígbà tí mo dẹ̀ rí nǹkan tí mo fẹ́, mo dẹ̀ ń gbádùn ara mi. Jọ ṣé ìwọ wà ń bẹ̀ ni? Oríṣiríṣi mindset lèèyàn máa ń gbé wọ relationship. Ẹlòmíì máa lọ with the mindset pé ah, bọ̀bọ̀ yìí fine, mo like physique ẹ̀, bóyá physique ẹ̀ ló kó jẹ tó fi ń date ẹ̀ pé ah, ọmọ tó bá tí boyfriend báyìí wá ní pé is that your man? Yes, it's my man. Wọ́n á wò látòkè délé wá báyìí, èmi ò ráyè gbogbo body structure yẹn. Ta ló ráyè kíyàn náà kọ́ máa lọ kọrin máa pa? Mi ò ráyè òṣì.
Yeah.
Bí èmi ṣe wà yìí, mindset tèmi gbé lọ bẹ̀ ni pé kí n gba gbogbo nǹkan tí mo fẹ́ gbà. Nísìnyí, my mission is accomplished. So why wait again? Bí mo ṣe wà yìí, mo ti yá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wait, ó yá. Jọ nítorí Ọlọ́run tí màá yín bá rí ẹ, tó bá kà sí, I mean, tó bá bẹ̀rẹ̀ sí ní embarrass ẹ pé gbogbo properties tó gbà ló ń fẹ́ gbà padà ńkọ́, what would you do?
Ó máa béèrè properties ẹ̀ padà. Ó máa béèrè owó ẹ̀ padà.
Yes.
Lọ́wọ́ mi.
Yes.
Jọ̀ọ́ má bínú. Ṣé gbogbo ìgbà tó ń sùn sórí bẹ́ẹ̀ tó ń ṣe hùn hùn hùn, ṣé orí ìyá ẹ̀ ló wà ní? Ní mo béèrè ni àbórí àbúrò ẹ̀ obìnrin ló ṣe wá fẹ́ béèrè property lọ́wọ́ mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, àjọṣe fúnra wa ni. Gbà fún múrí ni gbà fún gbádùn, ó gbádùn ẹ̀. Èmi náà dẹ̀ gbádùn nǹkan tèmi náà fẹ́ gbádùn bẹ́ẹ̀. Ṣó fẹ́ gbọ́ Ṣadé? Bó ṣe wà yẹn. Ká pàdé ní party, in fact kò tí ẹ ṣe party, kó wọlé báyìí sínú ilé ẹ̀ ń sìn báyìí. Kó dé kó ní hello kí n kúnlẹ̀ kí n good afternoon sir. Ṣé tí máa fi lọ tí máa fi bọ̀ wájú ẹ̀ kò lè mọ̀ pé mi ni.
Yeah.
Bẹ́ẹ̀ ni, that's the way it works.
Ọ̀rẹ́, ẹ̀yin tún gbóná o, wọ́n ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni mo sọ, kò lè dá mi mọ̀ mọ́.
Yeah. Ẹ gbà.
Kí ló dé?
Just like that.
Ah ah. Okay, so how do you think they do it? Tọ́ máa ti fẹ́ gbogbo Èkó tán, tó dẹ̀ pé most of them ò ní dá wọn mọ̀ mọ́.
Hey.
Wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn tó ń ṣe dáadáa, ìyẹn ọmọ àjọ wọn lójú o. Wọ́n náà mọ̀ wọn náà.
Èmi ò mọ̀ wọ́n o.
Ó jọ mi ráyè. Báwo dẹ̀ ni?
Ó gbóná o. Ah.
Ṣé mo pààyàn ni?
Ah, kò dìgbà tó bá pààyàn.
Ó ga o. Ó dẹ̀ make it seem like nǹkan burúkú kan ni mo ṣe.
Ó lè ṣe nǹkan lè sáré gbójú bẹ́ẹ̀ yẹn bíi pé.
Wo gbàgbé jọ. Wọ́n dẹ̀ máa ń sọ ọ́ pé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Má dẹ̀ tún máa sọ pé kò sí ní tó jọ́sẹ̀. Aláwa kan wà tá a gbọ́n sẹ̀. Àṣé mi lè gbọ́n jọ Ọlọ́run lọ. Àṣé lóòótọ́ kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Èmi. Ah. Ọkùnrin dẹ̀ gbọ́n jù mí lọ, ó dẹ̀ outsmart mi, ó dẹ̀ gbá mi, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Oh God. Wọ́n gbà mí ṣá.
Ṣe ni lóore má bàjẹ́ bí àdákẹ́dájọ́ ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ o. O o o o. Èdùmàrè dákun ṣe nǹkan sí ọ̀rọ̀ ènìyàn. Ènìyàn ti yí padà kúrò lónìí bó ṣe dá gangan. Ẹkún ọmọlàkejì